Genesis pàdé mi lóde, mo pàdé ẹ̀ lóde, mo wá pọ́n lé. Ṣé kí n kalábùkù ni? Sí Pastor Genesis kò ní burú fún láéláé. Ó wá síwájú mi, ó wá dọ̀bálẹ̀, ó ń dọ̀bálẹ̀ fún mi. Olórí ìjọ, a multi-millionaire, ó wá ń dọ̀bálẹ̀ wájú mi, ń pè mí léèyàn, kò yẹ̀yẹ́ mi, kò sọ pé òun ti pàdé àwọn ọ̀tá àwọn, kò rí wa bí ọ̀tá rẹ̀. Ẹni tí kò bá pè wá lọ́tá rẹ̀, tí kò attack wa, ṣé ó tọ́ sáwà káwa máa attack ẹ̀ sáàmú gbó ni? Èmi ò ní abuse ẹni ẹlẹ́sìn kankan. Tábí mínú màá lọ kí wọ́n ṣọ́ọ̀ṣì ni. Ọlọ́run bá ń gbọ́, màá lọ ṣọ́ọ̀ṣì kankan tí lọ kí wọn pé mo ní kí náà ni ẹ̀ka àsán. Bẹ́ẹ̀ ni, I'm a king of social media. Èmi ni mo ní àwọn ọmọ kan láwọn làwọn ní TikTok, Facebook yìí àti YouTube, èmi ni mo ní. Mi máa ń declare ara mi pé èmi lè jà anytime, anywhere, any day. Kò dẹ̀ sáyè tí ti lè jà. Kábà nìkan tó yọ ọ́ lẹ̀ pé ó jẹ́ àyè wọ̀. Kò sí mọ́sálásí tí mi Nàìjíríà tí mi àti pàdé sáà níjà mẹ́ o. Ẹ já máa tún nǹkan ṣe ni. Ẹ wo ọ̀rọ̀ kan ní àná kọ́ ni, àná náà ni mo rí fídíò yẹn. Ẹ yẹ kí n lè rí bí ó lè yẹ kí n gbé jáde ni. Ní kan Òdodo Ọ̀rọ̀ TV, ó wá gbé fídíò mi kan jáde. Àwọn kan pè mí ní program kan náà wọ̀nyí náà ni Alhaji wa Fatoki ní ọ̀nà kékeré rẹ̀ mẹ́ẹ̀. Mo wá pàdé Pásítọ̀ Genesis mbẹ. Genesis gan ni ń sọ̀rọ̀ lọ́wọ́ tá a fi dé. Pàṣẹ dé, Genesis bẹ̀rẹ̀ sí ní yìn mí, bẹ̀rẹ̀ sí ní ń ṣàdúrà lọ. Tí mo ṣe wojú aago mọ́ lọ kí síbí ẹ̀dá bí ẹgbẹ́ mi ni, ẹ̀dá bí ẹgbẹ́ mi ni náà. Christian dẹ̀ ni, ahlu kitabi ni wọ́n. Kùránì sọ pé àlè bá wọn ṣe tó fi láàlè jẹun èèyàn, pé àlè jẹun wọn. Ṣé àwọn combine nìyẹn? Ṣé kí n wá lójú agbo gan kí n máa nà ní? Kódà kó má jẹ́ ahlu kitabi gan, kó jẹ́ oníṣẹ̀ṣe. He's a human being like me. I can't just wọ ojú agbo kí n máa lù. Báwo ní sè máa nà yàn bí kí wọ́n jọ pè wá ni? Èèyàn bíi mi náà ni. Ẹni tó sì pè mí, ìmọ̀ kó pè bí mo tiẹ̀ mọ̀ gan, ó pè mí, ó pè náà ni. Mo wá sálámà sí, mo kí níbi tó dúró sí, mo sì lọ jókòó mi. Kódà wọn ní àdìdẹ kásàdúrà, mo ti di èmi náà di mo ṣàdúrà. Àdúrà ló ní á ṣe, kò ní á ṣe ní tí ọ̀dà. Ẹ̀yin èèyàn, ẹ̀ka sáà máa ń fẹ́ dá controversy lẹ̀. Wọ́n á ní ẹ̀yin èèyàn wá wo ẹ̀yin mùsùlùmí àbí kí ló pè, ẹ̀yin àfa, ẹ̀yin ìsàmì àṣẹ ìsìláàmù kíní kan, ẹ̀yà òbí tí Facebook tún já wa sí o. Jẹ́ n sọ fún ọ, Facebook kọ́ ló já yín síbẹ̀, èmi mo já yín síbẹ̀. Má dàkọ̀ Facebook, dákọ̀ mi. Sọ pé wọ́n fi sílẹ̀ ibùjá wa sí o. Bẹ́ẹ̀ ni, ẹ bá bí mi nínú, tẹ bá bí mi nínú, tẹ bá bí mi nínú, màá lọ kí wọ́n ṣọ́ọ̀ṣì ni. Ọlọ́run bá ń gbọ́, màá lọ ṣọ́ọ̀ṣì gangan tí lọ kí wọn pé mo ní kí náà ni ẹ̀ka àsán. Bẹ́ẹ̀ ni, kíláàsì sáà náà mi ni àbí kí ni ẹ fẹ́ ṣe? Sáà mi ò bá wọn ṣe, ànábì ò bá wọn Yahudi ṣe ni. Ẹ present Islam as a religion of peace. I'm telling you people, you don't present Islam as a religion of peace. Islam ni ò bá ní èrò jù láyé, àwọn náà la pọ̀ jù náà báyìí o. Ṣùgbọ́n ìbá máa ń sẹ́sìn mímọ́ táka bá lo òfin Islam gangan àti bó ṣe ní àbáwọn èèyàn lò, tá a bá lò gangan, kò ní sí candidate fún ẹ̀sìn mímọ́ lẹ́yìn Islam. Gbogbo ètò tí Islam gbé lẹ̀, ètò fẹ́ ni. Ẹ jẹ́ kí n ká fún yín ètò fẹ́ ni. Ẹ jáde látòrí ọ̀rọ̀ sàrà, sakat, kódà ètò ọ̀rọ̀ àwọn ará àdúgbò, hakulijari, hakulijari. Tí èèyàn bá níwọ̀ kó kí pẹ̀lú ẹ̀sìn, yóò sá níwọ̀ kó kí pẹ̀lú kẹjọ ń gbàdúgbò.
Ṣẹ̀ríà sọ fún wa pé ká bá ẹni tí kò bá jẹ́lẹ́sìn wa tí ń gbàdúgbò wa, ká bá a ní pẹ̀lú àlàáfíà. A lè kí wọn pé ọkú ọdún. Gbogbo àwọn nǹkan tí Islam ní a ṣe tá a bá ṣe, ẹ̀sìn tí ó lérò jù tó tó ẹ̀sìn mùsùlùmí yìí kò sí. Wọ́n wá lọ gbé fídíò mi síbẹ̀, ẹ wá wo ibi tí Facebook tún já wa sí o, nípasẹ̀ pé orí èmi àti Genesis lásán tá a jọ, èmi náà tó kọrin gan pé ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, àrà sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́. Mo kọ́ síbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì, wàláì tàláì, àwọn tẹ́ fẹ́ sọ fún wọn bá gbọ́, àmọ́ gbà tẹ́ gbé gbọ̀nà fọ̀díhà, ọ̀nà disgrace. Báwo lẹ́ni tẹ́ fẹ́ ẹni tẹ́ disgrace lẹ́sìn máa expect pé kó tẹ́tí sí tẹ́ ń sọ? Àbí tí wọ́n bá bí ire lókù, tí wọ́n bá bí yàn re, bó tó bá sọ nǹkan fún mi gan, tó yẹ pé nǹkan yẹn nǹkan tó right ló sọ fún mi, tó bá gbé gbọ̀nà abusing fún mi, màá wá tẹra mọ́ nǹkan yẹn dáadáa. Iná rẹ tó o ní tó fẹ́ tí tó má fi yẹn sí òun wá fi mí síná yín wàá máa ṣe nǹkan dáadáa, o sì ní tó sì ó wà padà rí pé gbogbo ìyànjú rẹ kò wúlò. Bẹ́ẹ̀ ọ̀la ẹ bẹ́ẹ̀ ọ ní èpè ní ìsinísìn, èpè ní Ramadana sọ gbé pé wàá rí màá fún ọ lékè náà wẹ̀yìn tó wá kọ́mẹ́ntì olórí búkan síbẹ̀, màá gbókò ẹ jáde, màá gbókò ẹ jáde. Ẹnìkan àwọn sì mo ṣe sékè kan fún un bẹ́ẹ̀ ká bọ́ sẹ́yìn àwẹ̀ ni mo ti screenshot kọ́mẹ́ntì rẹ̀. Ìlọ ìbọ̀ mi yìí ní bínú àfáàní kì í sàfáàní torí ó kàn láti ẹ̀sùn bá bọ̀rùn ni onísúfì gan ni tí yẹn expect rẹ̀ lọ́dọ̀ rẹ̀ ó ti sàbákò. Mo ti gbogbo fọ́tò rẹ̀ tó wà nínú profile gbogbo ẹ̀ mo ti yà jáde, mo ti screenshot ẹ̀ dáadáa ni màá mo fẹ́ bá balẹ̀ balance tí ó ní màá bá ọkọ̀ ẹ jẹ́ gbogbo ayé ò rí ọ pé olórí ibú ni. Ó tẹ̀ á tó àwọn síwù rẹ̀ kan, mo tún yà wọn jáde níbi profile rẹ̀ wọn, ó fẹ́ àwọn síwù rẹ̀, ó fẹ́ kó bá wọn, mi ì lẹ́fẹ́ ní lọ́dọ̀ àwọn síwù rẹ̀, ètè pọ̀npọ̀nà bí ètè wèrè wọn ní bàtì ẹ̀jẹ̀ ó rí. Ilé tó kọ́ tó lọ síbẹ̀ tó gbogbo ilé rẹ̀ náà mo tún screenshot ilé olórí ibú tẹ́ pé owó kówó ló fi kọ́ tó ń kọ́mẹ́ǹtì nípa lọ bíbọ̀ àfáà tí lọ bíbọ̀ wa yóò bá dùn mọ́ kò ní bírú wa. Ẹni tá à ń ṣe tínú àwọn tó bí wa ń dùn pé alhamdulilayi, Ọlọ́run pé ọmọ wa ṣiṣẹ́. Mo ti mo gbogbo screenshot rẹ, mo ti tó bá ń gbọ́ mi máa balance kalẹ̀ o. Ìfẹ́ ká gbàgbẹ́ tán ni o, wọ́n gbàgbẹ́ tán tí ó bọ̀ ó lò fẹ́ tó bẹ́ẹ̀ ẹ bá yé ọkọ̀ rẹ jẹ́ lórí social media yìí. Ọmọ ká èmi ni king of social media, king of social media, Labib. I'm a king of social media. Èmi ni mo ní àwọn ọmọ kan láwọn làwọn ní TikTok, Facebook yìí àti YouTube, èmi ni mo ní. Ìwà ìmoore làwa ní, àwọn èsì dalẹ̀. Èmi ò fi èèyàn kalẹ̀ tí wàhálà bá dé sí ẹni tí èmi àtẹjọ wà mí ní fi kalẹ̀. Ń kẹ́nà làwùwà ń kẹ́nà lẹ́yìn. Mò ń bọ̀ wá Markaz ní Monday, you go see me there. Ilé wa ní Markaz. Bẹ́ẹ̀ni, I'm coming to Markaz on Monday. Kí ni ìtumọ̀ ọ̀la ní?
Tomorrow.
Tomorrow. I'm coming Markaz tomorrow. So on tomorrow àbí tomorrow?
Tomorrow.
Tomorrow. Àwọn ilé ìbò wà ń bí ẹ wá sì sí bí ń sọ tí bá rí náà ní kẹ́ máa sá lọlé, ẹ máa tún ṣe fúnra yín. Mi ò ráyè ìbúra dáadáa, ìbò sì o. Mo ń bọ̀ Markaz lọ́la, ẹ máa rí mi, ẹ̀yàn Markaz, ẹ máa rí tí mi, ẹ máa rí Markaz Labib live on Markaz Agége. Mo dérò Markaz ò ní kú o, ọlọ́njẹ́ mi ó gùn. Sheikh Suleiman Al-Miskin Billah òní kìdípa wọ́n máa wà dáadáa. Wàláì, èmi ò rí tó wà ń bẹ̀ ká parí ẹ̀ ni. Àwa dẹ̀ ń sọ̀rọ̀ lábẹ́lẹ̀, ẹ̀yin ò yóò mọ kankan. Àwa ń sọ̀rọ̀ lábẹ́lẹ̀, à ń yanjú ọ̀rọ̀ lábẹ́lẹ̀. Ṣé ọ̀rọ̀ sórí Facebook náà máa yóò yà ni? Èyí tá à ń ṣe yìí, àyìn ayé là ń rìpọ́ọ̀tù fún. Àwa yanjú ẹ̀ lábẹ́lẹ̀, àwọn ò ní gbà onílò òní fi ó tú. Níbi nínú nǹkan kan ju nǹkan méjì lọ.
Láyé mi, mo ní belief nínú Ọlọ́run ọba mi àti ìrìn àjò ẹsẹ̀ mi gangan. Èmi gan ò ní gbà máa jáde sọ́lọ́ lọ́rùn. Mo ní belief, ìní belief nínú èèyàn. Mo sọ àyè ẹnìkan òye sábà sí mi pé ìní bá a ṣe mọ́. Èmi gan rántí rẹ tẹ́lẹ̀, ìní bá ṣe mọ́ báwo. Ó ti pẹ́ tèmi ti dá dúró nínú ẹ̀mí mi tipẹ́tipẹ́. Èmi lẹ́ni ana la atawakkal ala ahadi. Èmi gbójúlé yàn pé ẹnìkan ẹni tó bá gbá ìwọ̀n ẹni tó láìkí wa gan, ṣé kò lè kú? Tí ń fún wa lówó ojoojúmọ́, ṣé kò lè kú ni? Tó bá lọ kú ńkọ́? Ṣé àtúmọ̀ kọ̀tínú ìwé yẹn lọ? A lè ró gbà mọ́nà. Torí ẹ̀ wọ́n tó bá ní láárí tó ń kájú lára wa, àwọn náà wà ọ máa lọ rẹ, máa lọ rẹ. Jẹ́ kẹ́ni tí ó wọlé wọlé. Àwọn èèyàn kan wà, wọ́n fẹ́ sí dáadáa fún wa, kí wọ́n máa kó ibú ara lọ, máa gbé kẹ̀kẹ́ lọ, a ò bá ẹ ṣeré mọ́. Táwọn kankan bá kú ònú ayé ẹ, nǹkan mi ò ní wọbẹ̀. Ẹjẹ́ aláníyàn dáadáa. La shay'a yu'adilu àníyàtà àtọ̀yìbà. Nǹkan kan ò ṣe déédéé àníyàn tó mọ́. If alima tashao, nítorí bá wù ọ́ kó máa ṣe lọ́n tiẹ̀ sí wọ́n láti mọ̀ pé tó ń ṣe torí Ọlọ́run fi ń ṣe. Wàtòrúkú ń yẹ àmúná kankan máa yàṣàhù, fi wọ́n lẹ̀ ká gbọ́ ẹyẹ síbi tó bá wù wọ́n. Wàtòrúkú ń kà máa yàṣàhù, fi wọ́n lẹ̀ jẹ́ ká gbọ́ ẹyẹ síbi tó bá wù wọ́n. Tẹ bá tó rí mọ́rkàsì tán, ó tún níbi tẹ́tùn ti rí mi ìní sọ yín fún ọ. Mi ò ráyè sẹ̀rẹ̀rẹ̀ wòlé sí ìbá kìtẹ́ ń ba nǹkan jẹ́. Ẹ má jẹ́ ká ba nǹkan jẹ́ mọ́. Ẹ̀yin tẹ́ bá wà nídìí ọ̀rọ̀, ẹ tún ṣe ló dáa. A nídìí ká pààrọ̀ jẹ́. Gbogbo tó bá gbìjà yẹn, kó wọlé láwọn ọ̀tá rẹ̀ lórí, kó tó di pé wọ́n pè ọ́ ní loyalty, ẹni tó wà lóyà, ó wà lóyà, kó wọ́n sọ pé kíní kan kíní kíní kan kíní kan. Ẹni tó sì ó sì lè jà náà, ẹnu orí Facebook nìkan náà lẹ́ni. Tó bá dìjà nísìnyí, ẹ lè jà, ẹ lè jà, ẹ irọ́ ni, ẹ lè jà. Ẹnu orí Facebook lẹ́ni sẹ́yìn rí jà rí ni, sẹ́yìn wá ń bí jà rí. Mọ̀tẹ́kẹ́ ẹnu láti jọ yìí nísìnyí, ẹnu orí Facebook kò kàn bá wọn, kò kàn bá kọ yẹn jẹ́, kò bá reputation yẹn jẹ́, kò bá bí yẹn ṣe jẹ́jẹ́. Ntó rò pé onínàánu, ntó rò pé onínàánu, má wọ̀ rí ọ̀fẹ́ lóhùn. Ìjọ tó lọ́n bá kádàrá kó jẹ ìyá rẹ̀ àbọ̀sọ́wọ́ yẹn náà, mi ní wò sí fún ẹ, a máa dáàbò ẹ ní wàá rí, má wọ̀ rí, wàá rí. Àwọ̀ sẹ́nu. Èmi máa ń declare ara mi pé èmi lè jà anytime, anywhere, any day. Kò dẹ̀ sáyè tí ti lè jà. Kábà nìkan tó yọ ọ́ lẹ̀ pé ó jẹ́ àyè wọ̀. Kò sí mọ́sálásí tí mi Nàìjíríà tí mi àti pàdé sáà níjà mẹ́ o. Tó bá bí ọrí, tó bá ń sẹnu òsì, tó máa ń ṣe dandan, tó máa ń ṣe ọ̀fẹ́ lòun, òun fi wá kásìkúsì àbí òun fi wá followers àbí mọ̀wọ́rì, wọ́n máa gbẹ̀yẹ̀ lẹ́nu ẹjọ́ kan tó bá mú ẹ, a máa useless, a máa yẹpẹrẹ fáyé, ayé máa rí pé àṣọ lè jà, àṣọ kan sẹ́nu lásán ni. So níbi tá a ti lù náà làwọn ọlọ́pàá tó wá kó gbogbo wa. Fídíò rẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́ mi yìí ni ntẹ́mi lè ṣe fún mo ṣe fún ẹwo tóun náà ṣe fún mi. A máa kó fídíò rẹ̀ àti mọ́ kọ́ tiẹ̀ òwúrọ̀ tí tó bá ti padà kó sọ́wọ́ ní fọdún ẹ̀sọ́ ọlọ́pàá ọ̀kọ́ jí àná kó tó di pé á dé kóòtù. Máa ń nẹnu ẹ̀wọ́, èmi gangan máa ń nà, èmi nígbà máa kí ó nà, èmi gangan máa ń nà, èmi lè jẹ̀sẹ̀ dáadáa. Mo confam, mo dá mi lójú níbi ilé yìí dáadáa, mo jẹ̀sẹ̀, mo dẹ̀ ń kẹsẹ̀, máa ń nà ẹ̀ bàjẹ́ gidigidi, máa ká láyà bí kàtí mo mọ̀ ẹ́ rí bí kàtí pé èyí tẹ̀sí mùsùlùmí. Náà mo wá fẹ́ para síbi ọ̀rọ̀ kíní ọkùnrin Òdodo TV àbí kíní kan tó pé wọn Òdodo TV. Kí n tó fi ẹsẹ̀, kí n tó kásẹ̀ ètò yìí ni ó yẹ kí n rí kíní yẹn, ó sèfù ẹ̀ alájẹ lákàtúntò ẹ̀ ní lábàrà sí mú. Mo sèfù ẹ̀ láti mo sèfù ẹ̀, mo sèfù ẹ̀. Kí lẹ̀ ń bà wá ló kọjá sí? Ọkàn fẹ́ gbé nǹkan kan dìde, kankan sọ pé wọn náà pé o tún ní lọ́rọ̀ mi lẹ̀. Kí ló ń dá nǹkan mi lẹ̀ sí nísìn? Kí ló fẹ́ fi ṣe? Kí ló fẹ́ fi pé kó máa dá kó wá sí pé ẹ wo bí Facebook tún já wa sí o. Facebook ò já ọ síbẹ̀, èmi ni mo já yín síbẹ̀.
Genesis pàdé mi lóde, mo pàdé ẹ̀ lóde, mo á pọ́n lé. Ṣé kí n kalábùkù ni? Ọ̀gá ìjọ rẹ̀ lòun náà jẹ́, ọ̀gá ìjọ lèmi náà jẹ́. Ọ̀gá ìjọ méjì pàdé, kíkan wa máa bú kan, àbí ṣé nǹkan tẹ́ ń fẹ́ nìyẹn? Àwọn ò fẹ́ yẹn mọ́ ní, àwọn ò fẹ́ yẹn mọ́ ní ilẹ̀ Yorùbá o. Àwọn ò fẹ́ yẹn mọ́ ilẹ̀ Yorùbá o. Ọ̀gá ìjọ ni Genesis, ọ̀gá ìjọ lèmi náà. Àwa jọ pàdé níbi occasion, kémi máa bú Genesis pé àbí kí n máa bú ẹ̀sìn wọn lẹ́yìn òkè Kùránì ni. Ọlọ́run wala tasubbu alladhina kafaru fayasubbullaha adwan bighairi ilmin. Ẹ má tanu bá wọn. Ẹ̀hẹ́n, òun ni mo ti rí. Ẹ̀yin ẹ wo tẹ́ni yẹn kọ. Ṣé ẹ ti rí tó kọ? Ń bọ̀ bàbá kàrà gbé fún ọ. Ẹ ti rí tó kọ? Ẹ ti rí tó kọ? Ó ní gbogbo ayé, gbogbo ẹ̀yin mùsùlùmí àgbáyé, ibi tí Facebook tún já wa sí rèé o. Facebook, èmi wá ń fèsì fún wọn sì pé Facebook kọ́ ló já yín síbẹ̀, èmi ni mo já yín síbẹ̀. Dákọ̀ mi ni òun ní, kì í ṣe Facebook ló já yín síbẹ̀, èmi ni mo já yín síbẹ̀. O ò lè expect pé kí n máa abuse Genesis, kí n máa bú, kí n máa kalábùkù níbi tí mo ti pàdé ẹ̀. O ò lè, èmi ò lè ṣerú ẹ̀. Kó má tún Genesis kó jẹ́ oúnṣẹ̀ṣe mi ní pàdé oúnṣẹ̀ṣe kankan kí n yẹpẹrẹ rẹ̀. Ní tó wù ní ṣe tèmi ni kí n píríṣì fún, kí n sọ fún pé n tó yẹ kó o ṣe ní pẹ̀lú ọ̀nà àpọ́nlé. Èmi kọ́ ni mo bí. Kódà ọmọ téèyàn bí nínú òfin èbó nítorí àti wọn 18 years, ó lè ṣe tó bá fẹ́. Èbó ló sọ bẹ́ẹ̀. Òun ní Òdodo Ọ̀rọ̀ TV ló gbé jáde. Mo tún bọ̀ polówó TV rẹ náà nù, ó ti rí. Èmi ni mo kọ níbẹ̀. Tí mò ń kọ níbẹ̀ yẹn ni pé ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́ ó, ara sán, atẹ́gùn fẹ́, ìjíjà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́. Ó dà síbẹ̀ kọ́ ni? Ṣé tí mo sọ yẹn sí rọ́ ni? Ṣé kí n máa na Genesis ni? Ẹ present Islam as religion of peace. I'm telling you people, you are not presenting Islam as a religion of peace. Ẹ̀yin present it as religion of pieces. Ṣe kí mo tún lè bóyá sọ peace and pieces, peace pisa pieces. Mo gbé wa peace pisa pieces. Ẹ̀ ń present Islam as religion of pieces, and religion of peace ni, kì í ṣe religion of pieces. Wọn tó kọ nísìnyí, nítorí pé mo pàdé Genesis lóde, ṣé kí n máa nà án ni? Ṣé kí n máa nà án ni? Ó yìn mí, ń pè mí bàbá, ó tún wá síwájú mi, ó wá dọ̀bálẹ̀. Ẹ lọ wo fídíò yẹn. Genesis, Pastor Genesis kò ní burú fún láéláé. Ó wá síwájú mi, ó wá dọ̀bálẹ̀, ó ń dọ̀bálẹ̀ fún mi. Olórí ìjọ, a multimillionaire, ó wá ń dọ̀bálẹ̀ wájú mi, ń pè mí léèyàn, kò yẹ̀yẹ́ mi, kò sọ pé òun ti pàdé àwọn ọ̀tá àwọn, kò rí wa bí ọ̀tá rẹ̀. Ẹni tí kò bá pè wá lọ́tá rẹ̀, tí kò attack wa, ṣé ó tọ́ sáwà káwa máa attack ẹ̀ sáàmú gbó ni? Torí ìgbà tó gbé jáde, ó ní ẹ̀yin gbogbo ẹ̀yin mùsùlùmí àgbáyé, àwọn wo ni mùsùlùmí àgbáyé yẹn? Jẹ́ ká jáde sí mi, mo fẹ́ rí àwọn mùsùlùmí àgbáyé yẹn. Ẹnìkan comment mi pé abájọ tí bí sọ pé ká jẹun Christmas jọ sí sáré Kùránì ò ní ká jẹun àwọn sáwọn Kùránì ò ní ká jẹun àwọn Kírísítẹ́nì. Àlùkùránì náà lè jẹun àwọn Yẹ̀húdí. Bẹ́ẹ̀ ni fàǹfà tá à ń fà níbẹ̀ ni pé tó bá yẹ pé ọ̀rọ̀ Christmas yẹn, àwọn kan pé pé òòṣà kan ní jẹ́ bẹ́ẹ̀, àwọn kan sì ní kí sọ́ṣà níta fànù. A lè jẹun wọn, a lè fẹ́ ọmọ wọn, wọ́n yìí táwọn apàdé wọn táwọn á lẹ̀ wọn lóko. Wọn tó wí, wọn náà wọn tó wí so tí tó wí. Gbogbo ẹ̀yin mùsùlùmí àgbáyé, Ibi tí Facebook tún já wa sí rèé o. Ó sì jẹ́ kó owó yẹn pé mẹ́ta àbí mẹ́rin, owó yẹn yẹ kó pé mẹ́fà ni. Facebook kọ́ ló já yín síbẹ̀, èmi ni mo já yín síbẹ̀. Èmi ò ní abuse ẹni ẹlẹ́sìn kankan àtẹ̀sìn wọn tán sìn, máa bá wọn sọ̀rọ̀ ní àgbà jẹ́ ìbáwọ̀ jẹ́. Àwọn ò lè máa rí wọn ká máa lẹ̀ wọ́n lóko. Bẹ́ẹ̀ ni èmi ò ní sí jákujàku báyẹn. Ẹ̀yin ni kẹ́ ẹ máa ṣe dandan tẹ́ ń bá káàkiri. Ayé sì ti mọ̀ yín pé ibi mìdàrú lẹ ti ń jẹun. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.